Ṣé ń bá mi bọ̀? Ọlọ́run ọba mi ò fẹ́rọ́, nítorí kì í ṣe Ọlọ́run àbòsí. Ènìyàn ò fẹ́ òótọ́ torí wọ́n jẹ́ aláìṣòdodo. Ọ̀pọ̀ ẹ̀dá ló jẹ́ aláìlóòótọ́ sí ọmọnìkejì àti aláìní òótọ́ sí ara wọn. Àmọ́ ṣá, ju gbogbo ẹ̀ lọ, ayé ni rọ́mọ o. Bẹ́ẹ̀ ni tá à ń parọ́ fún kò bá mọ̀, ẹ tó ń parọ́ mọ̀ wípé irọ́ lòun ń pa o. Bí èèyàn bá gbin 100 irọ́ tó bá ń retí àti jẹ òótọ́, ó ń tan ara rẹ̀ jẹ ni o. Níbi tó ti ń retí àti jẹ òótọ́, irọ́ náà ló máa fi sóúnjẹ àjẹsùn tí ò bá fẹ́ jẹ oúnjẹ àsán. Òpùrọ́ mọ́ ni tako ni, òpùrọ́ ń tan ara rẹ̀ jẹ ni, torí kò lè gbayì títí ayé. Gbogbo aṣọ yìí rẹ̀ ó sì máa tán. Má tanra rẹ jẹ torí kó o lè gbayì. Pùrọ́ níyì, ẹ̀tẹ́ ló mú wá o. Àǹtí òpùrọ́, bọ̀dọ̀ òpùrọ́, ẹ ṣe gbìyànjú kẹ́ ẹ yan òdodo láàyò, torí òkòtó rọ́ ó ń bọ̀ wá já jùgbà.